Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà nation. Ọmọ Yorùbá, ẹ kọ́kọ́ bá mi gbójú ayọ̀ sókè, ẹ kọ́kọ́ bá mi wo fídíò yìí ká tó wá máa mú lẹ́sẹẹsẹ. Ẹ ṣé, ká tó wá lọ bí tá à ń lọ. Ìlú kan òun lẹ́ ń gbọ́ o.
الرجال وهمة الأبطال صنعا دروب
Ṣé rí àrò tó ń ṣe sísàlẹ̀ yẹn? Ibi tí wọ́n wà ní o. Ẹ máa wo Boko Haram àti sójà. Kí Ọlọ́run máa bá wa dáàbò bo àwọn sójà wa. Kí Ọlọ́run máa bá wa dáàbò bo àwọn jagunjagun Nàìjíríà.
قد فاق صولة ضيغ من رمال، لولا قوانين الصوارم في الورى لم يبتني الأحرار صرح معالي. منار هداية الأجيال.
Boko Haram nìyẹn o. Boko Haram bomb lẹ́ ń gbọ́ yìí o.
للأجيال قصيدي للكرام مقدما تيجان مادح رصعت بلآل. قم يا قصيدي للكرام مقدما تيجان مادح رصعت بلآل.
Boko Haram lẹ́ ń gbúrò bọ́ wọn yẹn o.
تيجان مادح رصعت بلآل.
Bí àwọn ṣe ń yìnbọn, wọ́n ṣe fídíò. Àwọn Nàìjíríà náà yìnbọn, wọ́n ṣe fídíò. Gbogbo ẹ̀ la máa play.
الأبطال صنعت دروب العز للأجيال. قم يا قصيدي للكرام مقدما تيجان مادح رصعت بلآل. قم يا قصيدي للكرام مقدما تيجان مادح رصعت بلآل. تيجان مادح رصعت بلآل. واكتب على صحف الإباء قصيدة خطت بحبر المدمع السيال.
Àwọn people yà máa pààyàn.
السادات في زمن العبوديات للأنذال والأوغال.
Wọ́n dẹ̀ máa ní aláwọ̀.
الرحمن رمز حمية دينية أهل المقام العالي. لم يلهموا منكم سوى إيمانكم إن المهند صانع الآمال. صبر الرجال وهمة الأبطال صنعا دروب العز للأجيال. صبر الرجال وهمة الأبطال صنعا دروب العز للأجيال. قم يا قصيدي للكرام مقدما تيجان مادح رصعت بلآل. قم يا قصيدي للكرام مقدما تيجان مادح رصعت بلآل. تيجان مادح رصعت بلآل.
Ẹ̀yin màmá, bàbá, tẹ bá mi wo fídíò yìí, tí bá ti edit ẹ̀, máa wò tórin yẹn bá ṣe mute, máa mute orin yẹn tí bá rí mute tí bá ti edit fídíò yìí. Àwọn Boko Haram, ìró ìbọn títí wọn lẹ̀ ń gbọ́, ìró ìbọn títí àwọn Boko Haram, not Nigerian soldier. Màá play ti Nigerian soldier náà, ẹ máa gbọ́ o. Màá play ẹ o, ẹ máa gbọ́ o. Ẹ wo bí àwọn Boko Haram ṣe ń yìnbọn, bọ́n ṣe ń yìnbọn látara wípé gọ́ọ̀mẹ̀ntì fẹ́ flush wọn kúrò nílùú. Àwọn náà wá dúró tán, wọ́n tá tán, wọ́n yin ìbọn, wọ́n dẹ̀ ṣe fídíò. Nàìjíríà ṣe máa ṣì play títí wọn náà o. Tẹ́ bá wo fídíò tẹ́ wò tán yìí, ẹ rí i pé àwọn Boko Haram yẹn, ó dàbí ìgbà tí a bá ní títì láwọn ọ wà lẹ́gbẹ̀ẹ́ bí àwọn sójà tó yìnbọn fún wọn wà ní the other side, wọ́n wá jọ face ara wọn. Màá play fídíò tàwọn Nàìjíríà sójà náà, ẹ máa rí, ẹ rí báwọn Nàìjíríà sójà ṣe dúró sórí mọ́tò Tí wọ́n yìnbọn gigigigigigi lóbi ṣeréṣeré o. Ohun tó wà ní Nàìjíríà nìyẹn. Ohun tó gbé mi wá tí mo fi gbé fídíò wá nìyẹn. Ẹ̀yin tẹ́ ń jókòó tẹ́tẹ́rẹ́tẹ́, ẹ̀yin tẹ́ ń bá wọn bú ọmọ Adéyẹmọ, kò sí bá ṣe máa máa sọ́tà ní sọ̀rọ̀ Sunday Igboho, nítorí wọ́n ní yinyinyinyini kẹ́ni ṣèmí. Ẹ̀yin tẹ́ ní Sunday Igboho lọ sójú ogun, ó gbé kámẹ́rà dání, irú ojú ogun wo ló lọ yẹn? Boko Haram ló wà lójú ogun yìí o. Boko Haram ń ṣe kí ni? Ó ṣe fídíò kó tán síbẹ̀ o. Kẹ́ lè mọ̀ pé bí àwa ṣe ń múra, Ọlọ́run má jẹ́ kó ti late fún wa. Àwọn people yìí ti múra lẹ́tọ̀, àwa ṣẹ̀ṣẹ̀ ń palẹ̀ mọ́ ni. Àwọn ti múra ogun tán, wọ́n ti wà tàláàtì, àwa ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa palẹ̀ mọ́ ogun bóyá kí ni ká wá, ká wá tare, ká wá obì, ká wá orógbó, ká wá ẹ̀rù. Àwọn nǹkan táwa sì ń ṣe nìyẹn. Fúlàní ti kó gbogbo ẹ̀, standby ni wọ́n wà. Ẹ̀yin tẹ́ wá ń pariwo Ìgbòho ya fíìmù, ó ya fíìmù, ẹ jọ, Boko Haram tó ṣe báyìí yìnbọn tó tó yìí, tó ń gba mọ́tò nídìí àwọn ọmọ ológun, tó ń ṣe oríṣiríṣi, ṣé fíìmù lòun náà yà tó gbé kámẹ́rà dání o, tó gbé kámẹ́rà dání? Because ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ oyin OPC, kí kúkú tiẹ̀ là OPC, ẹ jáde tán. Èyí tó yẹ kẹ́ jẹ́ kí gbogbo wa rán sìn àrùn. Mo fẹ́ kẹ́ mọ̀ pé bí 2027 ṣe ń súnmọ́, bẹ́ẹ̀ lógun Nàìjíríà ló ń lágbára sí i. Bí 2027 ṣe ń súnmọ́, bẹ́ẹ̀ lógun Boko Haram ń lágbára sí i. Mo fẹ́ kẹ́ mọ̀ yẹn dájú. Boko Haram ò bá yín ṣeré. Ẹ̀yin lẹ gbé Ìyábọ̀ dání. Boko Haram ò gbé Ìyábọ̀ dání. Boko Haram ò rán gúnṣẹ́. Boko Haram ò wá láti wá gbàlà, wọ́n wá láti wá pa ni. Ṣé ìṣọwọ́ tó fi ń release fídíò sí kẹ́ lè mọ̀ púpọ̀ ńlẹ̀? Ṣé yẹn ni ká sọ? Ok, ẹ̀ tí ra àwọn videos Boko Haram ń release fídíò time to time, kẹ́ lè mọ̀ wípé ó pọ̀ ńlẹ̀. Ṣùgbọ́n màá sọ fún gbogbo ọmọ Nàìjíríà pé ẹ má bẹ̀rù, because mo rí ní ìrí wípé ìṣọwọ́ táwọn people yẹn fi ń release àwọn videos yẹn, bíi pé wọ́n fẹ́ máa kó ìbẹ̀rù sí wa lọ́kàn. Òun ló fà á tó jẹ́ wípé tí èèyàn kan bá ti gbé ìgbésẹ̀ kan, ẹgbẹ́ ẹ ṣá má dogun sílẹ̀, ẹ má dá wàhálà lẹ̀, ẹ mọ̀ pé ti wà ní ogun ní Nàìjíríà. Boko Haram ṣẹ̀ṣẹ̀ tún kó irinṣẹ́ tuntun, wọ́n ṣẹ̀ṣẹ̀ kó wọlé. Agbésùmọ̀mí ṣẹ̀ṣẹ̀ kó irinṣẹ́ tuntun wọlé. Ta ló kọ́ wọn bó ṣe ń lo drone? Ta ni lecturer wọn tó fi ọ̀nà bí wọ́n ṣe máa lo drone tó fi wọn àwọn people yìí? Àwọn people yìí náà ti ṣí drone wọlé, wọ́n ṣí drone yẹn wọlé, ó kọjá bẹ́ẹ̀. Bí àwa ṣe ń ṣe kí ni, bá ṣe ń pariwo, tá à ń wá ọ̀nà kan tàbí méjì tá a máa lò tí ogun yóò fi ní kó wa, tí wàhálà yóò fi ní gbé wa lọ, bẹ́ẹ̀ ni Boko Haram ṣe kí ni, làwọn náà kó irinṣẹ́ wọn wọlé. Irinṣẹ́ títí wọn kò sí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe wàhálà lọ wa. Àwọn tó ń bá wọn mine gold, wọ́n supply wọn ní weapons back to back, back to back. Àwọn Nigeria politicians kan wà, ó ti sú wọn gan pàápàá, nítorí wọn àwọn tó ní àròjinlẹ̀, tó ní làákàyè, wọ́n ti mọ̀ pé ọ̀run máa wọ́ ni, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Ohun tó wà nílẹ̀ yóò ṣọ̀rọ̀ èèyàn kan. Everybody ló máa jẹ breakfast yẹn tó bá délẹ̀. Àtàbára ilé, àtàbára oko, ẹni tí ò rà máa san. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wo bí Boko Haram ṣe lo drone. Ta ló kọ́ Boko Haram ní drone? Ta ló kọ́ wọn? Ìbéèrè. Ta ló fọwọ́ drone yínyìn? Ta ló fi wọn Boko Haram? Báwo ni Boko Haram ṣe mọ̀ wípé òkè bá ṣe máa yin drone rẹ láwọn tó jẹ́ pé illiterate ló pọ̀ jù nínú wọn, tọ́wọ́ dẹni tó ń fly drone? Ìran Yorùbá dẹ̀ jòkó síbẹ̀, à ń ṣọ̀tẹ̀. Èyí tó yẹ kókó bò wá bò, kó bò wá ò bọ́ náà. Ẹ gbójú ayọ̀ sókè, ẹ bá mi wo àwọn Nàìjíríà sójà náà, báwọn náà ṣe fire back. Ẹ bá wò ó, Nàìjíríà sójà nìyẹn o. Àwọn Nàìjíríà sójà nìyẹn o. Ẹ ti rí gbó tó láwọ̀ láàrin, ẹ ti rí bó ṣe fẹ́ sára wọn. Ṣé ti rí ẹ ìlú ọ̀bọ ti Nàìjíríà sójà?
Ẹ wo bí ìbọn ṣe ń yọná, ẹ wo bí ìbọn ṣe ń yọná, bó ṣe yọná ìbọn ṣe ń wo yìí. Ẹ̀yin tẹ́ bá lọ wò pé àìyẹn ti kú, ìjọ tó wá ká olóyè mọ́lé, bí ìbọn ṣe ń yọná nìyẹn. Irin gbígbóná, bó ṣe ń yọná nìyẹn nínú Nàìjíríà. Láìsí ẹ wo ẹ̀kọ́ wo ọgọ́ yẹn, ẹ wo bó ṣe ń yọná láìsí lójú ogun Russia, láìsí lójú ogun Russia, láì ṣe wípé Nàìjíríà lọ bá ìlú mi jagun. Ńgbà Nàìjíríà lọ wọn Benin Republic lọ́wọ́ gan, wọn yìnbọn báyìí àbọ̀yìn. Nígbà tí wọ́n fẹ́ gbàjọba ní Benin Republic, tí àwọn Nàìjíríà sójà lọ síbẹ̀ láti lọ rescue president wọn ní Benin, wọn yìnbọn báyìí o. Ohun tó wà ní Nàìjíríà òun nìyẹn o. Ẹjọ́ tó bá wá kó gbogbo eléyìí wọ̀lú, ibo lèmi àti yín àtàwọn ẹbí wa fẹ́ ságbà? Tó bá wá di họ́họ̀họ́ tán, ibo làwọn arúgbó wa fẹ́ gbà? Báwo la ṣe fẹ́ ṣe lásìkò tá a wà yìí? Kí ló yẹ kí Nigerian government fèsì báyìí sí? Ohun tó yẹ kó fèsì lẹ́ ń wò yìí o. Nǹkan tó yẹ kí Nàìjíríà kí wọ́n fèsì nísìn báyìí sìn, òun lẹ́ ń wò yìí o. Ṣe rí pé kì í ṣe ṣeré ṣeré, kì í ṣeré ọmọdé. Ọmọ Adéyẹmọ wá gbéra ń sìn máì wá sá kíjo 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 pé kó tó di bóòlù yá mi, kó tó di ohun tó máa mú ẹ̀mí àwọn innocent people lọ, ẹ jẹ́ ká tètè bẹ̀rẹ̀ sí ní máa flush wọn out. Ẹ̀yin kan wá sọ wípé kò lè lé Fúlàní. Tí ogun Boko Haram bá wọlé, Fúlàní tó ti ń bá yín gbèlú láti 30 years, kó máa tẹ̀lé family ẹ̀. Ẹ̀jẹ̀ àti ahọ́n yẹn ó máa ranra wọn, wọ́n máa fi ẹ̀yin ọmọ Yorùbá sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin Yorùbá tẹ́ ní ẹ wọ́n ti bá wa gbé tipẹ́tipẹ́, wọ́n ti dára wa àti di kankan náà, this and that. Mo ń fi àsìkò yìí sọ fún yín wípé tó bá di woro sí woro, wọn ò ní mọ̀ yín rí mọ́. Wọ́n sì lọ attack ọ́fíìsì àwọn Nigerian sójà. Ẹ jẹ́ tó fún yín fídíò yẹn náà. Àwọn fídíò yẹn pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ẹ bá mi share, ẹ má wulẹ̀ jẹ́ rojọ́, ẹ kàn bá mi share káwọn èèyàn lè mọ̀. Ẹ̀yin màmá, bàbá, ó ti wà ńlẹ̀ nínú Nàìjíríà, ó kọjá bẹ́ẹ̀, ó ti wà ńlẹ̀. Tẹ́ bá ń gbọ́ pé ó wà ńlẹ̀ bìbà, newspaper kankan ò dẹ̀ ní bá yín gbé. Ojú àwọn Nigerian force, ojú wọn rí mẹ́wàá. Ṣégè wọ́n ṣe fáwọn people yìí, ṣégè ni mo pè wọ́n ṣe fún wọn. Ah, ẹ wo bí ẹ jẹ́ ó kọ́ fún wa ní fídíò bó ṣe ń fly drone iná. Ẹ kọ́kọ́ wo bó ṣe ń fly drone. Drone lẹ́ ń rí tí Boko Haram fly. Àwọn orin wọn yẹn máa ń bí mi inú. Ẹ jẹ́ kí n mú tù mic ẹ̀. Drone lẹ́ ń wò lójú òfurufú tí Boko Haram fly yẹn. Ta ló kọ́ wọn? Ta ló kó wá fún wọn? Wáì tó jẹ́ wípé àwọn èèyàn sì ń tiraka láti ìlú òyìnbó láti ra drone ránṣẹ́ sọ́mọ Adéyẹmọ láti lè máa fi ṣiṣẹ́. Àwọn people yóò tiẹ̀ retí k'anybody rà fún wọn. Ọwọ́ kan tó ti rí wípé yes, drone náà ti níṣẹ́ tó máa ṣe báyìí, wọ́n load ẹ̀ wọlé fáwọn Boko Haram ni. Yorùbá ti sùn, Yorùbá á ti sùn. Ọwọ́ kan àwọn èèyàn sì ń ṣe ní ẹni tere èjì tere, wọ́n sì ń gather owó jọ lọ́wọ́ ara wọn. Àwọn tó wà ní diaspora ṣì ń gbìyànjú, wọ́n ra drone ránṣẹ́ sí Sunday Igboho. Ọwọ́ kan tó ti rí pé yes, Sunday Igboho ṣe kí ni, ó ti ń lo drone, ó dẹ̀ fi ṣiṣẹ́ successful, òun ló fi get ibi tó kọ́ àwọn ọmọ oríire yẹn sí. Àwọn Boko Haram náà kó drone wọlé, kò tiẹ̀ sí àní-àní níbẹ̀. Wọ́n mọ̀ pé.
Pé that is the only thing tó ń jẹ wọ́n níyà tí wọn ò ní. Ìbọn wà lọ́wọ́ wọn, bọ́ǹbù wà lọ́wọ́ wọn, gbogbo èròjà pé sí wọn lọ́wọ́, gbogbo èròjà ó pé bìbà sí wọn lọ́wọ́. Wọn ò wà lákọ̀ọ́fọ́ tàbọn kọ́tàbọn wọn tó tó ìmí ti dé, ọ̀tàbọ̀ ò tọ́ mọ́ wọn lọ́wọ́ ríṣá. Ẹ̀rí tó bá jẹ̀jà rí àwọn kọ̀ọ̀kan mú, ẹ̀rí bó ṣe máa ń discipline àwọn tàbọn wọn yẹn, ọ̀tàbọ̀ ò tọ́ mọ́ wọn lọ́wọ́. Ọmọ Nàìjíríà, níbi táwọn Nàìjíríà army táwọn ò ti rí ọta àbọn lò, tí ọta àbọn ti ń jẹ àwọn níyà, tí ọta àbọn tán lójú ogun, ibẹ̀ ni Boko Haram ti ṣe kíni lòun ti ń yin release ọta àbọn ṣeré. Now, ẹ wo bó ṣe lọ attack military zone, ẹ máa gbọ́.
Attacked yesterday. I know they will not tell you. The federal government of bandit media will not tell you, but you know the story. Even the hide am, the English Alhaji go dey bring am out. I dey very active. They attacked them yesterday. Yesterday's date was the 16th of July, 2026. Terrorists, aka bandits, attack Nigerian military location in Karazau. I don't know if I pronounce it well, but the spelling is Karazau. Yes, that's the spelling, Karazau or Karazu. I don't know, but the spelling is Karazau. This community is under Bungudu local government area of Zamfara State. These guys entered around 4 p.m. 4 p.m. in the evening. They started shooting. In fact, this fight lasted for 3 hours, no reinforcement. From 4 p.m. to 7 p.m. Nigerians, go do verification. 3 hours, no reinforcement. We lost three personnel, like three soldiers were unalive from this attack. Two police, two MOPO officers were also unalived. I don dey give you this, I dey tell you as e take happen, but they no go tell una. The media will not tell you. Three army na dey kpai yesterday. Two MOPO na dey kpai. As I'm talking to you right now, that same location, that same local government, Bungudu, is currently under attack right now. As I'm talking to you, today's date is the 17th of July, 2026. The same location, Bungudu, is currently under attack. Currently under attack. If you never share my video before, share am. Bungudu is currently under attack. Time. Oh, wetin be this time now? They do this video now. This is around the, I think, yo, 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 should be around 4. Around 4. I think 4 or 4:30, I don't know. But right now, the local government is currently under attack and security help is needed. Yesterday, they attacked that location, unalived three soldiers, two police, two mopo. Nobody will tell you this, but you know the story. Even they hide down, the English Alhaji will dey bring them out. I dey very active. Nigerians, the Nigerian military location was attacked yesterday. I know they will not tell you.
Ṣé gbọ́ báyìí?
The federal government of bandits media.
Ṣé ti gbọ́ báyìí? One on one ìjà ní on the 16, today is 18, which is ìjẹta. Èèyàn mélòó nínú ẹ̀yin màmá bàbá tẹ́ ń wo program yìí lẹ gbọ́? Mo wá fẹ́ fi àsìkò yìí sọ fún yín wípé kì í ṣe ìyẹn nìkan ló ń ṣẹlẹ̀ o, ó pọ̀ o. Kò ń ṣe ìyẹn nìkan o, wọ́n dẹ̀ ń bò káwọn èèyàn máa mọ̀ débi tí àwọn international body máa mọ̀ wípé mess yẹn pọ̀ gan fún Nàìjíríà, wàhálà yẹn ti pọ̀ jù, wọ́n ń bò ó. Àwọn ọmọ Yorùbá tó wáyé ká tún jọ fọwọ́sowọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan. Ẹ̀yin tẹ́ pẹ́rẹ́ yín lálágbára lọ́tún lọ́sì tó yẹ kẹ́ pawọ́pọ̀, kẹ́ fìmọ̀ ṣọ̀kan, ọ̀tẹ̀lẹ̀ ń dá sílẹ̀. Àfi kẹ́ máa sọ fún wa pé strategy la máa lò, strategy, strategy, kẹ́ máa bọ́ta, kẹ́ máa sọ àtúnwí asán, kẹ́ máa pa irọ́ ohun tí ò ṣẹlẹ̀, kẹ́ máa pa ọmọ ẹni tó bá ń ṣe. Ẹ wo ogun tó wà nù Nàìjíríà, ẹ wo ìró ìbọn. Ṣé eléyìí ò ti tó kí gbogbo wa jọ come together, kájọ wá bá ṣe máa gba ìran wa kúrò nínú ìgbèkùn? Ẹ jọ̀ọ́, ṣé eléyìí ò ti tó báyìí? Ṣé eléyìí ò ti tó? Wọ́n attack military zone, wọn ò bẹ̀rù. Àwọn tó lọ kó ìbọn ká àwọn tó ní ìbọn mọ́lé, ṣéyàn tí ò ní ìbọn ló máa wá lé fún wọn láti wá ká mọ́lé?
Ṣéyàn tí ò níbọn ló máa ní wọ́n lára láti wá kọjú ìjà sí? Gbogbo ohun tá à ń sọ fún àwọn ọmọ Yorùbá lélẹ́yìí o, wípé ọmọ Yorùbá, ẹ jẹ́ àmọ́ ohun tá à ń ṣe o. 2027 election ó ti béwu dé. Ẹ má wulẹ̀ tọra yín pé kò ní béwu dé. Party to party, wọ́n á fi ìjà Boko Haram to Boko Haram jára wọn, wọ́n á lo kidnapper to kidnapper fi jára wọn. Kidnapper àti Boko Haram náà, àwọn náà wá wọlé, wọ́n wá jà, because ẹ lọ kọ́ sílẹ̀, àwọn Boko Haram yìí, wọn ò ní ever ever allow kí wọ́n di ìbò Nàìjíríà ní ìrọwọ́ ìrọsẹ̀. Àyàfi mọ́lá o, àyàfi tó bá jẹ́ wípé ẹni tó máa jòkó sórí àléfà, ẹni tó máa pè wọ́n ni. Ẹ gbọ́. Àyàfi tó bá jẹ́ pé ẹni tó máa take over Nàìjíríà, bóyá wọ́n á gbàjọba lọ́wọ́ bàbá Tinubu, I don't know. Ṣùgbọ́n tí bàbá Tinubu bá wà ń bẹ̀, ìbò yóò lè lọ ní ìrọwọ́ ìrọsẹ̀, nítorí pé kí ni? Gbogbo àwọn Boko Haram, àwọn terrorists àtàwọn olóṣèlú ọ̀jẹ̀lú, wọ́n mọ̀ wípé ẹlẹ́ẹ̀kejì Tinubu kò lè pí àwọn láéláé. Àwọn máa jẹ́jọ́ dákú. Ẹ̀rí Màlàmí ni, Màlàmí tó gbé Sunday Igboho síta. Mò ń bọ̀. Màlàmí tó gbé Sunday Igboho síta, tó nílá àfi kí ìjọba gbẹ́sẹ̀ lé gbogbo property tó ní, láì mọ̀ pé Màlàmí máa kó ìdààmú àti ìpọ́njú ní 2026. Mo rí fídíò yẹn lórí Yorùbá World Center láàárọ̀ yìí. Mo gbé, ó wà lórí YouTube tẹ́ tí ń wo program. Òun ni program tí mo gbé síbẹ̀ láàárọ̀ yìí. Mo ní Ọlọ́run Sunday Igboho at work, Ọlọ́run Sunday Igboho kú iṣẹ́. Ṣé irú àwọn Màlàmí, El-Rufai, gbogbo family El-Rufai, gbogbo family Gumi, ṣọ́mọ abẹ́lọ́ kí Tinubu lọ lẹ́lẹ́kejì? Ẹ máa kọ sí comment section. Ọ̀rọ̀ onílàákàyè lélẹ̀ tó wà lẹ̀. Màlàmí wà nínú ìbànújẹ́ báyìí. Ẹ wo gbogbo ohun tó gbà lọ́wọ́ Màlàmí. Màlàmí tó jẹ́ kí gbogbo ayé mọye bank account tí Sunday Igboho ní. Màlàmí tó parọ́ mọ́ Sunday Igboho. Ah, Ọlọ́run mà kó iṣẹ́ wọn. Ọlọ́run, gbogbo àwọn ọ̀tá tèmi náà báyìí, jẹ́ kó lá erùpẹ̀ ilẹ̀, jẹ́ káyé wọn kó bàjẹ́ lójú ẹ̀mí mi, kí n wá jókòó báyìí kí n máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. Màlàmí tó jẹ́ wípé lára àwọn ẹ̀sùn tí wọ́n kà sí Ládélé lọ́rùn nígbà tó dìlé mi àti ẹ̀, wọ́n ní nígbà tó ń ṣe investigation account olóyè ọlọ́lá, account kan, Màlàmí náà ló kún gbogbo ẹ̀ ló ń pa o. Ó ló ní account kan tó jẹ́ pé owó olóyè kọjá níbẹ̀ lọ sí account Ládélé. Ó wà lára àwọn charges tó kà fún Ládélé. Èmi ọkà charges terrorist fọ́ta ti tèmi lọ́fíìsì wà mọ́lẹ̀ fún 4 months o, lórí irọ́ dẹ̀ ní gbogbo ẹ̀ bá dé. Wọ́n nígbà tó wá ṣe investigation wọn yẹn, ó wà ní Google, ẹ lọ wò ó. Wọ́n lólóyè ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn bandits. Malami ló kúkú gbogbo irọ́ yẹn o. Malami, ẹ wá wo bó lòun ṣe wá báyé Malami jẹ́. Malami fèsì wàhálà burúkú burúkú. 2 months ago, Malami ṣe pariwo nínú cell tó wà pé kó bóun ránṣẹ́ sọmọyẹlé Sowore, kó bóun gbé protest jáde kó lè free òun. This same Malami tó sọ̀rọ̀ ẹ̀ di fàndà, mo mọ ohun tó fojú barrister pẹ̀lú mi rí lórí ọ̀rọ̀ mi nítorí ọmọ Adéyẹmọ má ìbáyé jẹ́. Ẹ wá àdúrú òbítíbitì owó tó ní Màlàmí kó jẹ. Ẹ wo àwọn ẹ̀sùn kábìtì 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 tí wọ́n kà sí lẹ́sẹ̀. Ṣé irú Màlàmí yẹn, ọmọ Yorùbá, ìjà kọ́ o, ẹ kàn jẹ́ ká jọ apply wisdom gẹ́gẹ́ bí olóye onílàkàyè. Ẹ̀yin tẹ wà lórí platform mi, torí mi ò lọ́lọ́pọlọ kúkú lórí platform mi. Àwọn onímọ̀ lọ́lọ́run yọ̀ǹda fún mi, àwọn ẹni iyì lọ́lọ́run ní kó máa wò mí. Gbogbo ẹ̀yẹ ní iyì tẹ wá ń wò mí, ẹ jẹ́ ká wá jọ gbé kájọ yẹ̀ wò. Ṣé Màlàmí tó wá ń fèsì wàhálà burúkú burúkú báyìí, ṣé àwọn ẹbí ẹ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí àtàwọn godfather agbésùmọ̀mí tọ́jọ́ ń ṣiṣẹ́ ṣọ́mọ abẹ́lẹ́ kí Tinubu lọ lẹ́lẹ́kejì? Wọ́n mọ̀ pé lẹ́ẹ̀kejì Tinubu yẹn, ayé àwọn máa tán finally. 3 years Tinubu ló lẹ́mí wọ́n ti fẹ́ pín sí yìí o. Kẹ́ lè mọ irú ìjà tá máa jà, kẹ́ lè mọ irú tá máa face for 2027 election. El-Rufai tó rí rẹ̀ nírí wípé bí Tinubu ṣe jẹ́ alátìlẹyìn fún Buhari tí Buhari fi wọlé, òun náà ti rírí, ó ti fi rẹ̀ sí ipò alátìlẹyìn Fún President Bola Ahmed Tinubu. Ẹ lọ wo gbogbo interview tí bàbá Tinubu máa ṣe ń gbà yẹn náà, wípé El-Rufai kò sí nǹkan tó lè yà wọ́n, àwọn ti jọlẹ̀ pọ̀ lórí àwọn ni. Lọ́jọ́ tòní, ìyàwó El-Rufai sunkún, wọ́n ti El-Rufai, El-Rufai kan náà ó wà látìmọ́lé, wọn jẹ́ kíyàwó rí, wọn jẹ́ kọ́mọ rí, dókítà gan wọn jẹ́ kó rí. Mo sì gbé fídíò ìyàwó ẹ̀ wá sórí platform mi níbi ọjọ́ bíi mélòó, ó wà lórí YouTube tẹ́ tí ń wò mí, tíyàwó ẹ̀ bẹ̀rẹ̀ sí ní kà bòròbòrò pé ládùúgbò rẹ̀ táwọn ṣe fún President Bola Ahmed Tinubu, ṣó yẹ kó sọ ìdílé àwọn sínú ìdààmú tó tó yìí? Ó lóun campaign, òun lọ kákàkiri kákàkiri, òun kó àwọn woman leader jọ, ọkọ òun ṣe gudugudu méje yẹyẹ mẹ́fà, àwọn dúró ti Tinubu, Tinubu wọlé. Ẹ wá sọ fún mi, ẹ̀yin màmá bàbá, mo fẹ́ ka comment. Ẹ bá mi like ètò, ẹ bá mi comment opinion yín. Ṣé irú gbogbo àwọn ìdílé yẹn, àwọn kánkọ́sì, àwọn Màlàmí, El-Rufai, Gumi, ṣọmọbẹ náà kí Tinubu lọ lẹ́lẹ́kejì? Ẹ bá kọ́ síbẹ̀. Ṣé wọ́n bẹ lọ́hùn kí Tinubu lọ lẹ́lẹ́kejì? Bẹ́ẹ̀ dẹ̀ làwọn kan wà tó dúró wípé kàkà kí Tinubu má jẹ lọ lẹ́lẹ́kejì, ọ̀run ayàmọ̀ wó lulẹ̀. Àwọn yẹn náà ṣe tiwọn. Ṣe rí pógún pọ̀ tá a ṣe máa jà lórí 2027 election, because tí bàbá Tinubu bá lọ lẹ́lẹ́kejì, àwọn táyé wọn máa bàjẹ́. Ah, àwọn táyé wọn máa bàjẹ́ tó máa condemn pátápátá nínú Nàìjíríà yẹn, ó máa pọ̀. Àwọn tó máa di olówó àná, tó máa di ológo àná nínú Nàìjíríà yẹn, wọ́n máa pọ̀ nínú àwọn olóṣèlú yẹn. Tinubu ò tí ì ṣó wọn lẹ́nìtìn. Ẹ jẹ́ kí bàbá yẹn kọ̀ tiẹ̀ lẹ́lẹ́kejì, ẹlẹ́ẹ̀kejì, kẹ́ wá wo ohun tó máa ṣẹlẹ̀, kẹ́ wá wo bí lálà ṣe máa lù tí kùtùpọ̀ àwù. Ìyàwó El-Rufai ń sunkún pé òun àtọkọ òun, so Tinubu lè dájú àwọn báyìí, Tinubu lè ṣe tó tó ìfáwọn. Wọ́n ti El-Rufai mọ́lé, lọ́ọ̀yẹ̀ ló sick, ìyàwó ẹ̀ náà bọ́ síta, wá ka gbogbo àìsàn tó ń ṣe, ó fẹ́ lọ fún check up, wọn jẹ́ kó lọ, kó má bàa sá lọ. Wọn aláwẹ̀, wọ́n ti pàpàpà ni lẹ́ni tó yẹ pé tó bá ń bọ̀ ní kóòtù adágbádá ṣe yẹn, pákéjì irọ́ ni, kọ́ má ní ṣe palágbára lè dọ̀lẹ́. Màlàmí, Màlàmí, alágbára tiẹ̀ náà dọ̀lẹ́. Gbogbo owó àwọn wọ̀nyí ni wọ́n ṣe máa lọ pàdé àpò pọ̀ mọ́ àwọn bandits láti fẹ́ fi ṣí Tinubu ní 2027, láti fẹ́ fi gbé ẹlòmíì wọlé ní 2027. Táwọn bandits bá wá rí wípé ẹni tó fẹ́ gbé wọlé kò ní bí àwọn, wọ́n wá sọ di wèrè. Ẹ lọ kọ́ sílẹ̀, ọmọ wá di ẹ fi wèrè pọ́ọ̀tì wèrè. N tó máa padà dà nìyẹn. Ọmọ Yorùbá, wọ́n padà fi wèrè pọ́ọ̀tì wèrè nínú Nàìjíríà yẹn. Ẹ lọ dìbò ká máa rántí pé Lady K dẹ̀ sọ bẹ́ẹ̀. Ẹ wo bí ròbọ ṣe ń ro lórí kíni. Ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà, ẹ jí, ẹ má sùn o. Irinṣẹ́ tí àwọn people ṣẹ̀ṣẹ̀ kó wọlé, ṣebí lára irinṣẹ́ tó kó wọlé òun ni tírélà ẹ̀, tanker, aṣọ military tí wọ́n gbà lọ́wọ́ wọn. Àwọn tó ti kó wọlé ńkọ́? Ṣèbá àwọn tó kó wọlé ní drone, àwọn tó ti wá fi copter já sínú gbóńkọ́? Yóò bá jẹ́, ẹ má sùn, ẹ wá ra ohun tí mò ń ta. Kó ọ̀sẹ̀, akú weekend, ẹ akú weekend, ẹ wá ra aṣọ, ẹ wá ra jà òun mo mi táyé òkè, ẹ wá bá mi ra o, ẹ wá ra aṣọ. Mo fẹ́ fàsìkò ìdúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ra cream lọ́wọ́ mi. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ra cream one week tẹ́ tún order wípé ẹ believe ẹ. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹwà yín yẹn ò ní bàjẹ́, because ẹ surprise mi. Ẹ ti mọ̀ pé èmi ń tèmi, gbogbo tẹ́ bá ṣe fún mi, àgọ́ tọ́ka mi ń ṣalájẹsẹ́. Káwọn èèyàn ra cream, kọ́ dẹ̀ máa lò within one week, kọ́ dẹ̀ ti máa order mi pé Lady K, cream yóò gbọ́dọ̀ tán, àwọn ti rí ohun táwọn máa máa lò. Ah, tó dẹ̀ ti di ohun tó ti sọ fáwọn èèyàn pọ́dọ̀ Lady K ni mo ti rà, ẹ̀yin náà lọ́ra títí yín, tó dẹ̀ ti ń pè mí, tó ti ń order, àwọ̀ yóò ní bàjẹ́. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ̀ ń jọ mí lójú. Kò sí ohun tí mo bá ń tà báyìí, ẹ make sure pé ẹ ń bá mi rà mí ní wá gbogbo yín tì. Àwọn ọmọ yóò ní dológun àná. Ẹ̀yin tẹ́ wá sí patronize mi, what are you waiting for? Ẹ̀yin náà wò mí, no filter. Màá bá yín tún skin yín ṣe, màá bá yín tún face yín ṣe.
Ẹ má fojú di pé àkíní Lady K mọ̀ ṣóhun jẹ́ bí dermatologist ni. Ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Iṣẹ́ tí mo ti ṣe rí dáadáa ni, dáadáa. Látàgbà tí mo ta polybag tán, ohun tí mo padà bẹ̀rẹ̀ sí ní tà ní kí tó wá ní Lady K Boutique. At age of 18 years ni mo ní Lady K Boutique. Mo ti sọ dáadáa lórí ètò, kò sí rọ́ńbẹ́. So kí tó ní Lady K Boutique, cosmetics ni mò ń tà. Wípé èèyàn gbójú ó ṣe sínú business cosmetics ni, so I know a lot about it. Òun ló fi jẹ́ pé tí ẹ wò gbà tí mo máa ń polówó cream fáwọn èèyàn, tí n bá lówó, mi ní polówó fún yín, because mi ní jẹ́ kẹ́ bà skin àwọn èèyàn jẹ́. Ṣẹ́rí tí skin bá ti bàjẹ́, tó bá ti ní issue, ó máa gbọ́ padà o, but ó máa ná yín ní sùúrù, á ná yín lówó. Kò easy. Èèyàn tí ò bá ní sùúrù, tí ò ní time, kò lè repair skin rẹ̀ padà, because wọ́n tó fẹ́ repair skin rẹ̀, tó fẹ́ kí skin rẹ̀ kó da padà, kó ṣe é rí, ó máa ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù, ó dẹ̀ máa ní time. Ṣé time tó yẹ kí n fi ṣiṣẹ́ ìsìn, máa wá fi jókòó, máa wá ní mo fi ń lẹ àwọn nǹkan mọ́ knuckle mi tó dúdú yìí? Ibo mo ti ráyè? Màá wá ní mo fi ń ṣe omi ò gbọ́dọ̀ kọ́wọ́ mi for now. At least omi bá máa kọ́wọ́ mi, ó gbọ́dọ̀ tó 3 hours. Èmi tó yẹ pé bí mo tọ̀ lẹ́ẹ̀mẹ́wàá, máa fomi ṣàǹdí. Ah, so ẹ̀yin tẹ́ bá need àwọn body cream tó wà pa, ẹ mọ̀ bọ̀ wá. Ẹ need àwọn ọṣẹ, ẹ̀yin kàn need ọṣẹ, ẹ fẹ́ lo cream, àwọn ọṣẹ tẹ́kọ̀ọ́ lè máa fi wẹ̀ tí skin yìí dẹ̀ máa jáde síta dáadáa, ó wà available. Ọlọ́run gbọ́, ẹ need the cream, skin yìí dẹ̀ máa glow. Ọlọ́run, mo tún pe Ọlọ́run, ó dá mi lójú ni ohun tí mò ń tà ni. Ẹ kàn nídìí Lady K ọṣẹ nìkan ni mo fẹ́, mi ò fẹ́ cream, kí skin mi dẹ̀ glow. Tó bá dẹ̀ jẹ́ whitening náà lẹ́fẹ́, ó máa white, ó máa glow. Ó wà níbí, àwọn ọṣẹ tẹ́lẹ̀ ló wà, ó wà available. Lady K ọṣẹ ìwẹ̀ mi máa ń tètè tán. Èmi ní ìtẹ́ máa bù tí ò ní tètè tán, tẹ́ máa lò 2 months, more than that, tí ò dẹ̀ gara. Kò ẹ̀ ṣe dìgbà tẹ́ bá lọ gba loan kẹ́ tó lo cream tó dáa tí skin yín máa jáde síta. Ẹ jẹun gidi, ẹ wọṣọ tó dẹ, lo cream tó dáa. Tẹ́ bá wọṣọ tí skin yín ò bá da, aṣọ yẹn ò ní yọ. Kẹ́ wọṣọ 1 billion, tí skin yín ò bá ṣe é rí, ẹ gbàgbé bó ṣe jẹ́, aṣọ yẹn ò lè yọ. Kẹ́ jẹ better better food, tí skin yín ò bá da, wàhálà, oúnjẹ tẹ̀ ń jẹ gan ò lè yọ lára yín. Wọ́n ní mọ̀ pé yes, correct lẹ́ni ń jẹ sẹ́mi ẹ̀. Ẹ wo báwọ̀ ṣe jí pépépé. Ẹ gbọ́dọ̀ tún skin yín ṣe kí skin yín kó ṣe rí. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ tún skin ṣe, either ọkùnrin ni yín, obìnrin ni yín, ẹ̀yin daddy tẹ́ ní time àti máa lo cream, tẹ́ dẹ̀ fẹ́ kí skin yín kó glow, tẹ́ fẹ́ repair gbogbo skin yín, gbogbo wrinkles tó wà ní body yín, gbogbo kí lọ́lọ́run jẹ́, gbogbo face burn yẹn, gbogbo splashes, gbogbo pimples, gbogbo eczema, everything tó wà ní skin yẹn, tẹ́ fẹ́ kí gbogbo ẹ̀ kó lọ, ẹ dẹ̀ nídà tí ẹ ní time àti máa lo cream, because kò easy àti máa lo cream náà. Máa kọ́kọ́ pa bí pa bí pa bí pa bí. Obìnrin kú iṣẹ́, Ọlọ́run náà dẹ̀ kú sùúrù lórí ọ̀rọ̀ ayé wa. So ẹ̀yin daddy tẹ́ ní time fún gbogbo yẹn, àwọn ọṣẹ tẹ́kọ̀ọ́ lè máa fi wẹ̀ tí skin yín máa jáde, ó wà. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé oil nìkan lẹ̀yin fẹ́, ẹ̀ nídìí lotion, oil tẹ́ máa lò tó máa jẹ́ kẹ́ glow, ó wà. Èyí tó máa fún yín ní whitening, ó wà. Èyí tó máa fún yín ní whitening tí skin yín máa bright dáadáa, ó wà available níbí báyìí. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn face cream náà ni, gbogbo ẹ̀yin tẹ́ bá ní face burn, gbogbo ẹ̀ máa lọ. Kò sí bí face burn yẹn bá ṣe ti pẹ́ tó lójú yín, mo assure yín pójú yín máa smooth. Ẹ jẹ́ súnmọ́ kámẹ́rà dáadáa. Òun ni ṣẹ́tìrì, ojú yín máa smooth, gbogbo ẹ̀ máa mọ́ wá, ó máa clear, gbogbo àwọn pimples yín yẹn ó máa disappear, gbogbo dark spot yẹn ó máa lọ. Ọlọ́run rí mi, mi ò lo filter. Mo fi Ọlọ́run tó lẹ́mí mi búra, mo fi dáadáa tí mo wà láì mi búra, mi ò lo filter. This is my skin, this is my skin, no makeup, nothing, nothing. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ kí skin yín kó glow dáadáa, ẹ bá mi share show yẹn jọ torí Ọlọ́run. Àbí ẹ̀yin fẹ́ kí skin ọmọ yín kó máa glow, àbí títí ẹbí yín kankan, àbí ọ̀rẹ́ yín, àbí tọkọ yín, ẹ kàn sí mi. Àwọn products tẹ́ máa lò ó wà ń bí báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ wà l'Amẹ́ríkà, anything tẹ́ bá rà ní Lady K African Store, ẹ ní sanwó shipping. Ẹ wá jọ, gbogbo ẹ̀yin mummy mi, daddy mi, ẹ jọ, èèyàn tó bá wà ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, either ẹ fẹ́ padà sí Canada maybe next 2 days or 3 days, àbí ẹ fẹ́ padà sí America next 2 days or 3 days, ẹ jọ, mo need the help kan. Ẹ jọ, torí Ọlọ́run, Mo fẹ́ fún yín ní aṣọ ẹ free, ẹ tú wo, ẹ yẹ̀ wò dáadáa o. Kò sí cocaine bẹ́ẹ̀ o, torí mo mọ̀ pé ẹrù máa ń bá àwọn èèyàn láti báyọ̀ gbé nǹkan. Ẹjọ́, torí Ọlọ́run, ojú òní tì yín, àwọn ọmọ yóò ní ṣe tì. Mo fẹ́ send aṣọ sí Amẹ́ríkà ni. Tailor tó máa bá mi ṣiṣẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣe tán, ó dẹ̀ fẹ́ faṣọ ṣènáwó. Mo kẹ̀ ti gbowó kẹwàá yé mi lóde, mi ò dẹ̀ fẹ́ disappoint. Tí n bá ní kó ẹ̀ṣẹ̀ máa ship ẹ̀bùn mọ̀ pẹ̀lú ọjà mi wá, mi ò fi bẹ́ẹ̀ lọ́jà gan store mọ̀ nísìnyí. Mi ò láwọn ẹja lẹ́yìn ẹja panla, èlùbọ́ iṣu, èlùbọ́ gẹ̀dẹ̀, so many things mi ní store. Bẹ́ẹ̀ ṣe ń wo yìí, store mi ti empty dákú. So tí n bá ní pé kó máa bá ọjà mi bọ̀, aṣọ yẹn ò ní tètè dé. 3 weeks, a month lẹ́rù ń lò sí kó tó dé bí by air dẹ̀ ni o, not by sea. Kó tó wá débi kí n tó send ẹ̀ sẹ́ni tó fẹ́ lọ lamẹ́ríkà, ó dẹ̀ fẹ́ lọ aṣọ ending of the month. Ṣe é pé tèmi ti bá mi báyìí? Owó DHL dẹ̀ ti pọ̀ jù, mo dẹ̀ ti gbowó. So ẹjọ́, torí ọlọ́, ojú òní tí àwọn ọmọ yóò ní ṣe tì, wọn ò ní kọsẹ̀ yín. Tí ẹ bá wà ní either America lẹ́ ń bọ̀, maybe in next 2 days, tó bá tiẹ̀ sì dé ìbáyìí next 2 days, ẹ máa sáré lọ fi post office send ẹ̀ sí America. Bó dẹ̀ jẹ́ America náà lẹ bá ń lọ, ẹ jọ̀ọ́, ẹ̀yin mummy mi, àbẹ́yìn tẹ bá wo program yìí, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ní, ojú òní tì yín, àwọn ọmọ yóò ní ṣìṣe, wọn ò ní kọsẹ̀. Tí ẹ bá léèyàn sí Nàìjíríà tó ń bọ̀ ń sìn, ẹ jọ̀ọ́, ẹ pè mí, ẹ connect mi mọ́ wọn. All free, wọ́n máa tú gbogbo aṣọ yẹn wò. White lace ni, wọ́n máa tú gbogbo ẹ̀ wò. Kò sẹ́rù òfin kankan bẹ̀, kò síbi kankan tó ta kókó. Just free agbádá ni, kò ń ṣe style kan débi tó máa tì kankan bọ́ kọ́nà bì kankan bẹ̀. All free, wọ́n á tú, wọ́n á yẹ̀ wò pé òkè nǹkan tó wà ń bẹ̀ nìyí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá láwọn èèyàn sí Nàìjíríà tó ń bọ̀ sí Amẹ́ríkà ní kíákíá báyìí sìn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ́ bá wo program yìí, ẹ ṣàánú mi. Ẹ̀yin náà nìyá àti bàbá mi, ojú òní tì yín. Kódà tó bá ní kí n sanwó gbígbé ní airport Nàìjíríà, máa san kó ṣàdébẹ̀ yẹn, kí n má disappoint ẹni tó laṣọ ló ṣe mí. So ẹ ṣe gan, ojú òní tì yín. Ìyá mi alálùbáríkà, àwọn ọlọ́dẹ̀ ní aṣọ yẹn. Ẹ tí bá ṣe nǹkan story àwọn tó ṣe mí lóore nínú ìrìn àjò yìí, màmá tó laṣọ yẹn is one of them. Mo fẹ́ lè sọ wípé ìtó pọ̀ jù, àwọn ló ṣe fún mi nínú ìrìn àjò mi. Ẹnu ò gbàròyìn, kò ń ṣọ̀rọ̀ èmi, ọ̀rọ̀ ọjọ́ mi ni. Tí bá kọ history mi báyìí nínú ìrìn àjò Yorùbá Nation, ah, gbaragada báyìí ni máa kọ títí wọn níjọ́ rírí jẹ, níjọ́ àìrí jẹ, àwọn ni. So ẹ̀yin ìyá mi, ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá mi, ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni, ẹ ràn mí lọ́wọ́. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tí bá fẹ́ràn àwọn nǹkan àdúrà, àdúrà ló ń gbà, agbára kọ́. Ẹ̀yin tí bá need àwọn nǹkan spiritual items, ó wà available o. Ó wà available o. Àwọn tó wà Nàìjíríà yẹn, wọn ò róore ra wá ta wà lóyìnbó fáàtì. Mo sọ fún yín, ẹ tó bá fọkàn sí wípé ẹbí kan rore rù ẹ, tó wá jókòó tẹ̀tẹ̀rẹ̀tẹ̀ tó ò dira, ah, Ọlọ́run ò ní jẹ́ kó pẹ́ kó tó yé yín o. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. I no go talk pass like that. Ẹ wá ra ohun tá à ń tà. Bó dẹ̀ jáwọ́ wig náà ni, ó wà available. Àgúnmu manpower, àsìkò yìí sìn, òjò ń rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe kiri, ẹ mọ̀ pé inú ooru, ẹ lè ráyè dóbò, ẹ lè ráyè dóko dáadáa, but bójú ò ṣe ń rọ̀ dáadáa sí ẹ lè so ohun ọmọ. Ó dàbọ̀. Ẹ wá ra àgúnmu manpower. Ojú òní ti wà á ní oyin mọ́lẹ̀, oyin ti tán. Danger herbs kò sí tòsí mi bí. Danger ó wà available. Ẹ kàn sí mi kẹ́ wá ra ìtẹ́ bá fẹ́. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ó dàbọ̀.